Náà, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi. Mo kí wa kú oríire. Náà, oríire ilẹ̀ Yorùbá, èyí tí Ọlọ́run ọba Èdùmàrè tó ti fòǹtẹ̀tẹ̀ títí ká mọ̀ jẹ́. Oríire náà ò ní dìbànújẹ́. Ẹ wá bá mi fọ́ rere rẹ̀ káàkiri, ta lẹni náà tẹ́ bá mi polongo. Ó ní ìyá wa, olólùfẹ́ wa, ẹni ọ̀wọ̀ wa, ẹni àánú mẹ̀kúnnù ń bẹ lójú rẹ̀ ju ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lọ. Ìyá wa ẹni ọ̀wọ̀, Madam Abiola Onítìrí, Modúpẹ́ọlá, aya bàbá wa MKO. Àwọn ní àwọn Ọlọ́run lò ní sábàbí. Ṣé táwẹ̀ ní ká sọ ni àbí tàdúà àbí ìfọkàn?